Kódà program yẹn, mo topic program yẹn lórúkọ yín àti Yèyé Ọ̀ṣun, torí fídíò kan la rí, fídíò yẹn dẹ̀ ti go viral gan. Mo ti wo fídíò tí yín náà o. Ẹ mo wo fídíò tẹ́yìn náà ṣe o. Kódà mo wo fídíò yẹn á tó bí mẹ́ta, ẹ̀ṣẹ̀ kan lè ṣe rédíò, ẹ̀ṣẹ̀ kan nulẹ̀, ẹ̀ṣẹ̀ kan, ó dà kí mẹ́ta náà ní fídíò yẹn. Nípa ọ̀rọ̀ tó ń lọ náà ni ara èmi fẹ́ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí, ìyá Ọ̀ṣun yẹn, kí ló dẹ̀yìn àti ẹ̀ papọ̀? Ń bọ́ lẹ́yìn tí mọ́ra yín rí?
Bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmì Ọlọ́run o.
Èmi náà kàtà dédé bárọ̀ mi lẹ́nu ẹ̀ ní wàláì tàláì mọ́rí.
Ẹ mọ́ rí.
Wàláì sùnmọ́ mi là ẹ̀rírí láyé.
Ó ní sorry sir, sorry sir, inú fídíò tá a rí, ó ní òun lòún bá ìyàwó yín, àwọn ẹlẹ́yà, òun lòún bá wọn di ẹrù ẹgbẹ́, pẹlẹgbẹ́ ni wọ́n, pé kódà àkọ́bí yín òun lòún gbẹ̀bí fún wọn. Ó tún wá ní ìyàwó àwọn bàbá òkúta gidi àná tó máa dé ọ̀dọ̀ òun.
Ó ní ìyá ìyàwó wọn. Ó ní máa wádọ̀ òun. Ah, bàbá, àròsọ ní gbogbo ẹ̀, kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Àròsọ ni.
Gbogbo ẹ̀ pátápátá, ẹ̀gbọ́n mi bá yé bí Ọlọ́run, oríṣiríṣi ìpèníjà ni mo bá pàdé.
Allahu Akbar.
Ẹnu tọ́lọ̀ tó láwa náà bá pàdé, àtúbàfẹ́ pàdé, wọ́n fẹ́ kọ́ rẹ̀ wá ni, kò sì ní rẹ̀ wá. Wọ́n fẹ́ kọ́ rẹ̀ wá ni.
Allegation ńlá mà ló fi kàn yín yìí sá.
Bàbá, ọgbà mílíọ̀nù yẹn ìjẹ́ mọ̀ pé òun náà sọ pé gbà náà pé òun fẹ́ ká pàdé. Èmi náà ti wá ní gbogbo mọ̀lẹ́bí ọba ń bẹ̀ pé mi tó bá ti fẹ́ kémi pẹ̀lú òun ó pàdé. Ó mú bẹ̀ fúnra ara rẹ̀. Kájọ kojú ara wa. Ọmọ Nàìjíríà náà wá rú lóòótọ́, kó sì rú nírọ̀. Èmi náà fẹ́ bẹ́ẹ̀ kẹ́yìn náà tó bá mi bẹ̀ gan pé kó ibi dábàá ti jọ pàdé.
Ok, kí gbangba wa dẹkùn.
Kékeré wa bẹ̀ wò.
Tó.
So ibi tí má ti dọ́dọ̀ rẹ̀ rí àti tó bá pa wá pọ̀, ó sì ti rí kí márùkù ayé lọ́wọ́ tẹ́lẹ̀ náà, bàtàlùkù ayé ló sì wọ́n wá tẹ́lẹ̀ tó kò sí ìyọnu.
Ó dà. Ọlọ́run ó bá wa yanjú ẹ̀.
Àmì pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ̀mọ̀ kó tó wáyé pàwà pẹ̀lú ẹ̀ tá a bá ti yọjọ́ kó gbọ́ àwọn tó jù wá lọ tó wọ́n bá wa dá sí i. Báwọn tó ju àwọn abẹ́rẹ́ méjèèjì lọ ní ìdílé bá ti dá sí ní ìsìn. Wọ́n fojú olóòótọ́ hàn, wọ́n yìí fojú onírọ́ hàn.
Ó dà, Ọlọ́run á yanjú ẹ̀ lágbára Ọlọ́run. Á wá nọ́mbà ìyá yẹn náà, á wá nọ́mbà ẹ̀, á pè òun náà. Ó ti yé, a máa wá nọ́mbà ẹ̀, a máa pè é. Wọ́n sẹ̀ nọ́mbà yín náà sí mi ni, a máa wá nọ́mbà ẹ̀, a máa pè é. Ó dà, Ọlọ́run á ṣàánú wa lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run sì rọrùn.
Salamu alaikum. Wow, àwọn àlífà wa òkúta gidi, àwọn ni a bá sọ̀rọ̀ yìí. Àlífà wa òkúta gidi la bá sọ̀rọ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run o, ó bẹ̀ lórúkọ Ọlọ́run, ìwọ tó bá wá síbí o, wọ́n yẹ comment tí ò dá lọ́dọ̀ tí wá ń bí o, lórí pé àwọn ebú yàn lórí platform wa o. Gbìyànjú bá tún wá bú wa lórí platform wa ń bí, a kàn gbé fọ́tò rẹ̀ síta ní ayé èèyàn ní tó tọ́ sí ẹ bá wa ṣe fún o. Àìbúyàn lórí platform wa ń bí o. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé ńjọ́ tó àti ń ṣe program ń bí, a máa ń criticize. No, àwọn sọ̀rọ̀ Ọlọ́run tiwa ni, a dẹ̀ ní force ẹ̀ kó wá ṣe tiwa. Ní tó bá ẹ̀ a ní force ẹ̀ pé dáadáa o gbọ́dọ̀ ṣe tiwa, bọ̀tà àwọn sọ̀rọ̀ Ọlọ́run, wá wù ọ́ kò gbọ́, wá wù ọ́ kò dẹ̀ tún gbọ́ ń dà kejì. Ó ti yé. Alébọ̀ òkúta gidi ti sọ̀rọ̀, wọn làwọn ò mọ arábìnrin yẹn rí o, wọ́n láròsọ ni, wọ́n láròsọ ni o. Wọ́n ní àròsọ ni. Àmọ́ táwa sọ tó tẹ̀ tó wá dùn mọ́ mi jù ó ní wípé wọ́n sọ wípé àwọn tó jù wá lọ, àwọn tó ju àwọn méjèèjì ló bá wọn dá sí. Yá, nígbà táwọn tó jù wá lọ bá dẹ̀ ti dá sí, ẹ̀hẹ́, kálukú wa mọ òótọ́, kálukú wa mọ irọ́. Bóyá lóòótọ́ ó dẹrù ẹgbẹ́ fàáfàá, bóyá ó máa fà rí, bóyá lóòótọ́ kò máa fà rí. Ọ̀rọ̀ yìí nìṣe sókùnkùn sí ẹ, Ó ṣókùnkùn sáwà yìí náà, ṣùgbọ́n o, bàbá àlífà Òkúta Gidi, bàbá wa Òkúta Gidi àná, Ọlọ́run bá mi kẹ́ wọn, nínú àwọn mujahidu di, nínú àwọn olùjagun sójú ọ̀nà ẹ̀sìn ha tí Ìlọrin gangan, Ìlọrin, ìlú Ìlọrin gangan fúnra rẹ̀ mọ̀ wípé yes, àwọn ní èèyàn kan gbòógì nílọrin nínú àwọn àfáà ní àbáwọ̀ Òkúta Gidi wà. Kọ́lọ́mbà wa kẹ́ wọn. Ọlọ́lá ọba ìlú Ìlọrin tó rọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ Emirates. Ọlọ́lá ọba ìlú Ìlọrin, ọlọ́njẹ́mi wọ́n gùn fún wa. Wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billah. Ziye ọlọ́lá ọba ìlú Ìlọrin, kọ́lọ́mọ fàbúrú ṣe wọ́n. Ọ̀rọ̀ yìí ṣe rọ̀rọ̀ yìí, mo ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo aládàásí. A fẹ́ mẹni títí ẹ̀ ń parọ́, a fẹ́ mẹni tí ń parọ́. Gbogbo wa náà dẹ̀ mọ òfin tó wà lórí defamation of character, àmọ́ law tó wà lórí ẹ̀. Tí wọ́n bá di fíìmù yàn, gbogbo alamọ law tó wà lórí ẹ̀. Kéèyàn parọ́ mọ́ èèyàn lórí téèyàn ò ṣe, gbogbo alamọ law tó wà lórí ẹ̀, gbogbo alamọ law tó wà lórí ẹ̀ o. A dẹ̀ máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ tọ̀, torí nǹkan tó máa jẹ́ àṣiṣẹ́ tọ̀ ni wípé àṣírí gbogbo àwọn àfáà tó bá ń sá pamọ́ sábẹ́ ẹbọ yóò tú. Tó bá yẹ pé èyí Ọ̀ṣun náà ló wà lẹ́jẹ̀ àfáà lórí irọ́, àṣírí ẹni tó bá tún fẹ́ ṣerú ẹ̀ nígbà míì náà, torí bí tọ́rọ̀ ń lọ, wọ́n kàn lè wo ẹnìkan sùnsùnsùnsùn kán dẹ̀ lẹ plate number irọ́ mọ́. Tá a bá wá ṣiṣẹ́ lórí eléyìí, kárò òdodo eléyìí, bó o la ṣe fẹ́ jàfẹ́ lómi? Wọ́n ní bá ṣe máa ń ṣe náà nù, bó ṣe ṣẹlẹ̀ ń jó ní náà nù. Ẹ rí i pé wọ́n dákẹ́, wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ rí i pé ó kàn kú lọ bẹ́ẹ̀ náà ni. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe ọ̀rọ̀ tó máa kú lọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ tó lè kú lọ bẹ́ẹ̀ o. Díẹ̀ ẹ ìyá olóòṣà, ìyá yèyé ẹfun ṣetán Àbẹ̀bí àbí àṣàbí náà pé oríkì wọn. Ẹ ti sọ fáfáà pé kẹ́yìn àtàfà kẹ́ ríra, pé kẹ́yìn àtàfà kẹ́ ríra. Ẹjọ́ ẹni tó bá ní nọ́mbà ìyá yẹn, ẹ lè bá mi send ẹ o. Bàbá rẹ̀ tí ó bá ní nọ́mbà ìyá yẹn, ẹja ẹjẹ ká ẹjọ́ ẹ bá wa send. Àti gbọ́ tàfà ẹ, àti gbọ́ ti tàfà, ká gbọ́ ti ìyá yẹn náà, kó má dàbí ẹni tó a gbọ́ ti ìyá yẹn, but ó sọ lórí fídíò ni, fídíò tí ìyá ṣe, fídíò ti go viral. Bóyá lẹ́nu àná sí àárọ̀ yìí sálẹ́ táwa ń ṣe fídíò lọ́wọ́ yìí, bóyá màmá yẹn ti change mind ẹ̀ padà pé à n tó ń sọ kò rí bẹ́ẹ̀ o. Ká wá gbọ́ lẹ́nu ìyá yẹn pètò ìyá Ẹfúnṣetán, báyìí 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 tẹ́ ẹ sọ nípa àfa Òkúta Gidi, báwo ló ṣe rí? Ṣé bẹ́ẹ̀ ni? Tí ayẹ bá wá ní yes, confam, bẹ́ẹ̀ ni. Ṣẹ́ẹ̀dẹ̀mọ́, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Màmá olóòṣà ó lè ní wá dókítà fídíò yẹn ni o, pé ọ̀rọ̀ yẹn gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ ló ti wà lọ́dọ̀ ìjọba. Tí mo bá sọ̀rọ̀ kan sí, tí bá fẹ́ deny ẹ̀ ọ́, tí n bá sọ̀rọ̀ kan tó bá jásí pé mi kọ́ ni mo sọ, wọ́n sọ sí mi lẹ́nu, ìjọba máa ṣe wá, wọ́n á gbé jáde. Tábàdá alágbọ̀n bẹ̀ wọ́n, alágbọ̀n wọ́n á gbé jáde lálágbọ̀n sìn. Wọ́n á máa sọ̀rọ̀ sí yẹn lẹ́nu tí èsì pé wọ́n ló sọ́fà. Kò sí tí tẹkinọ́lọ́jì ò lè ṣe o. Wọ́n á máa ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu tí èsì pé wọ́n ló sọ̀rọ̀ yẹn, wọ́n á gbé jáde ní zone 2 ń bí, wọ́n á gbé jáde lálágbọ̀n.
Tí bọ́tẹ́lẹ̀ yìí, a máa ṣèwádìí ẹ̀. Ẹni bá ní nọ́mbà ìyá Ọ̀ṣun, ẹ jọ, fídíò tí wọ́n send yẹn, ǹjẹ́ nọ́mbà wà ń bẹ̀